Ó yá.
Sẹ́wọ̀n mọ́tò náà gbé túdé. Ẹ bá pe pásítọ̀ Olúwafọlámi Abímbọ́lá dà. Ẹ bá pe ìmáàmù náà kó máa bọ̀. Ṣé ẹ̀yin lọkọ yín wà ní mọ́tò? Ọmọ yín ni. Ìmọ̀ ẹ̀rú ẹ̀ tí ìrárò jẹ́ mọ́ sí.
Ẹ tí ìrarú kiri. Ẹ ní máa sí fúnra yín.
Wow. Pásítọ̀! Ọlọ́run gbogbo ayé. Ràmú ìwà, ọ̀yá. Ràmú ìwà.
Ọlọ́run gbogbo ayé, ògo ni forúkọ rẹ, ẹni tó jókòó sí apá ìyá afẹ́fẹ́, agbé ọ̀gá fún orí ọ̀fẹ́ ńlá yìí. Bíbélì sọ̀rọ̀ tí mo fẹ́ràn. Ó ní ènìyàn ò lè rí nǹkan kan gbà bí ó sì pa fífún láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹlòmíì ó ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, yóò gbìyànjú àti ní. Nígbà tó Ọlọ́run ọba ti fún, kò ní ní. Ẹlòmíì ó dẹ̀ ṣe kékeré. Èyí tí ẹni tí ó ṣiṣẹ́ ńlá ò ní, àjọ náà ó fẹ́ tó ṣe kékeré. Ọlọ́run tó ṣe ilé, àgbé ọ̀gá Jésù, gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa fún ìpèsè mọ́tò yìí, fún ẹni tí ó yọ̀ǹda mọ́tò yìí fún, tí wà ní ayérayé, tí wà ní àkọọ́lẹ̀ pé àwọn ni wọ́n ó lo mọ́tò yìí. A yìn ọ́ lógo Jésù, gba ọpẹ́ wa. Ògo Ọlọ́run lókè ọ̀run. Bíbélì wí pé ọjọ́ mẹ́fà ni Olúwa fi ṣiṣẹ́, ó sì bùkún ọjọ́ kẹfà. Ó ya ọjọ́ yẹn sí mímọ́. Ẹni tí ó ya ọ̀run àtayé sí mímọ́ náà ni mo pè láti ya mọ́tò yìí sí mímọ́. Olúwa kó yà á sí mímọ́.
Àmín.
Mọ́tò yìí, lórúkọ Jésù, ò ní mu ẹ̀jẹ̀. Epo ni òyìnbó tó ṣe mọ́tò ṣe fún mọ́tò láti máa lò. Lórúkọ Jésù, ò ní lo ẹ̀jẹ̀.
Àmín.
Omi ni wọ́n ṣe fún ọ pé kó o máa lò. Ò ní lo omi ara ẹni tí ń wà.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó dà sí mọ́tò yìí.
Àmín Olúwa.
Bíbélì wípé kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ò lábùkù lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. Mo fi ẹ̀jẹ̀ Jésù fọ mọ́tò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ẹ̀jẹ̀ Jésù kó máa sàn bẹ́ẹ̀. Kò ní ní jàǹbá o. Gbogbo àwọn tí ń wọ̀, Olúwa kó yà wọ́n sí orúkọ Ọlọ́run lókè ọ̀run. Gbogbo àwọn tó ń fẹ́ irú rẹ̀, Olúwa kó yọ̀ǹda rẹ̀.
Èmi náà fẹ́ rú ẹ̀. Ẹ̀mí Ibrahim Ìwà Adégòkè Lọ́ndọ́nà yóò lò ó. Wọ́n tún lè tójú báyìí lọ. Èmi náà fẹ́ rú ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ mi náà.
Gbogbo ẹni tí ń fẹ́ rẹ̀ pátápátá, Ọlọ́run yóò pèsè rẹ̀. Ẹni yín yóò lò ó. Kò ní gbẹ̀mí yín, kò ní gbẹ̀mí ọmọ yín, kò ní gbẹ̀mí aya yín. Kí Ọlọ́run àlàáfíà kí ó tẹ Sátánì mọ́lẹ̀ ní abẹ́ àtẹlẹsẹ̀ wa nílọ́lọ́ yìí ni èmi Pásítọ̀ Olúwafọlámi Abímbọ́lá Olúwa sọ pé God bless you all.
Bóyá bra àfà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم. بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم. بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم. Olúwa tó ṣe lè fún yín ní rọrùn. Olúwa lọ́mọ̀ mọ́ yọ̀ǹda rẹ̀. Yútìlì kìmọ́ta mọ́ yẹ̀ṣà. Ẹni tó bá wu Ọlọ́run ní máa fún ní nǹkan. Fàálù lè máa yùdú lọ́lọ́run. Tó bá sì wu Ọlọ́run ní máa ṣe. Ọlọ́run tó ṣe lè fún yín, Ọlọ́run máa ṣe ń kó sí yín.
Àmín.
Ó ti ṣe léè fún yín, èyí tó tún kù lẹ́yìn nírọ̀rùn, Ọlọ́run bá tó ń ṣe fún yín. Má jẹ́ ẹ̀fẹ́ lè pààyàn, má jẹ́ ọ̀pá ẹ̀yìn náà, má ṣe lópin oore fún yín Ọlọ́run. Ọ̀gá wa tí àwa náà dunnú sí oore olóore, Ọlọ́run dákun, oore ìdùnnú, oore ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá ní ṣe fẹ́yìn náà.
Àmín, oore mi lóore bá mi wá.
Ọlọ́run tó ń ṣe, Ọlọ́run tó ṣàlékún oore fẹ́yìn náà. Ibi tó oore yín dáa dé báyìí, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Ibi tádùá yín gbàdé, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Gbogbo kálukú náà tí ń fẹ́ oore bẹ́ẹ̀, Ọlọ́run bá ní ṣe fún wa. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin.
Oníjàmù sà. Ẹ̀mí yóò lò sà. Ọ̀tún oore láti Ọlọ́run. Láwọn làwọn lákùúwátá.
Kí lẹ fẹ́ ìyá?
Ó ti máa yẹ.
Ọyọ
Ẹ̀sùn mẹ́yìn náà, ẹ̀sùn mẹ́yìn. Ìgbà wọn ló bẹ̀rẹ̀ báyìí?
Wà ní 3 months àti ẹ̀mọ̀ wá rò pé kà ló mú àfi bí ṣe ń tóbi tí ń tóbi. Àìsí sáré káàkiri, wọ́n ní ká yà scan àti yà scan, kò sí kankan mọ́ mi tí ẹ̀ rí.
Kí ló wá sọ pé ẹ fẹ́ báyìí?
Wọ́n lá sọ pé ṣé fún ní UCH, kódà gbogbo ìṣe ti yẹ wà ń bẹ̀.
Èló?
800,000 àti 5,000 àti 250, iye tó sọnù. Alájí, ẹ dákun, ẹ má jẹ́ mọ́fò lọlé ọmọ ọ̀dọ̀ mo wá ṣe eré mi nìbàdàn ilé mi. Ògbómọ̀ṣọ́ mo ti wá, ẹjọ́ ṣàánú mi lórí ọmọ yìí òjò.
How are you? Kí lorúkọ ẹ̀?
Mustakim.
Mustakim. Kátà rẹ̀ pé 1 million. Ó yẹ dìde dìde. Mustakim. Mustakim. Kẹ́rí pé ó ti rẹ́rìn, ọkàn tiẹ̀ balẹ̀ gan, ọkàn tiẹ̀ gan balẹ̀ níbi tó dé yìí. Má sunkún mọ́ ìyá ẹ̀. Ìyá máa ń gbé lọ́wọ́. Bó o ṣe sọwọ́ ẹ̀ sọ́wọ́ ní máa dùn, má fi jẹ́ kó rí santa pọ́wọ́ tó máa dùn o. Lẹ́yìn dáadáa, ó yá bá ń sọwọ́ ẹ̀ dáadáa. Ẹ̀hẹ́n. Ó yá bá ń gbé, bá ń gbé, bá ń gbé. Kí á wá bí jókòó kò sí wàhálà. Mo ti rí ẹ báyìí.
Mo wá ń jọ Jímọ̀, wọ́n sì pè mí sẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ mi. Mo ní bàbá, mo ní àwọn ọmọ ọkọ mi kó owó wa. Mo ní mo sọ pé èmi Aláàjì là lọ́rọ̀ pé Aláàjì náà mo pè wá. Wọ́n wá kó 150 fún mi. Wọ́n náà ta ilẹ̀ ní 3.5. Àbí òye yín? Wọ́n wá ní àwọn ti bẹ àwọn ọmọ ọkọ mi pé wọ́n bá fi 50 kọ́sẹ̀ jẹ́ 200, owó wọn jẹ́ 200. Àtọ́ ti nígbà ọlọ́wọ́ wà tó tà sí rí ọ̀dọ̀ yakọ̀ mi tájọ wá bẹ́ẹ̀ mo ti jókòó tí ó ti pè wọ́n tí wọ́n ní àwọn send owó yẹn sí lára ni tí wọ́n bá send owó òun tó bá pé 200, èló ni wọ́n fà wọ́n bẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n ní sọ bẹ́ẹ̀, wọ́n sì gba owó káàdì lọ́ọ̀ mi nígbà mọ̀ wá ìjọ sí, nígbà mọ̀ wá ìjọ sí, sáì lè fi Kùránì búra, sáì lè fi Kùránì búra. Nígbà mọ̀ wá ìjọ sí bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ni send káàdì sí yín. Ó ní à èmi ní kí n tún send nígbà mo dé bá pàwọn èèyàn tá a jọ ń sọ̀rọ̀ só ti yé yín. Èmi mo ń ní pé èmi náà lọ́mọ pé kó lu àrẹ mọ́ bá iṣẹ́ wọn jẹ́ ní gbogbo ẹjọ́ tí mo rò tí ì fi gbogbo wọn kún ọ̀rọ̀ só ti yé yín. Bàbá mi, wọ́n fi yà jẹra wọn láì ṣe mi láti inú oṣù kọkànlá títí di ìsìn. Nígbà wọn tó àdájọ́, èmi mọ́kọ́lẹ̀ àwọn ará àdúgbò mọ́, èmi mọ́kọ́ lóòótọ́ ni mo ṣe mistake láti pààrọ̀ ni. Mo mọ̀ pé mo ti jẹ̀bi èèyàn, mo mọ̀ pé mo ti jẹ̀bi.
Ó wá ní pé wọ́n ó fún yín 200 dúró pé iye tẹ́ ẹ̀ bá fáwọn ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ ọ́n ní lójú wọn ni o.
Aládẹ̀mí.
Bó ṣe jẹ́ nìsan.
Lójú wọn ni o.
Èmi ni èmi ọkọ̀ ṣe case yẹn, èyí báyà ṣe case lẹ́rìí ẹ̀ẹ̀kan tí mo kọ́ ṣe bá ṣiṣẹ́ lẹ́rìí sí. Ìgbà tí mo ṣe ibi tí adájọ́ sí, ẹ̀mí méjì ló tún sí àbí mẹ́ta mẹ́ta náà ṣe èmi kọ́ máa lọ́dọ̀ mi ní ẹ̀rú rẹ̀ mọ́ pápá. Àwọn ẹni yẹn, ó dàbí pé wọ́n ní wọ́n ta ní ₦2.5 million. Fine. Mo wá ń lọ láàárọ̀ ọjọ́ Jímọ̀ bí wọ́n wá bá mi pé àwọn lọ fún ìyá ní 150. Mo lọ́wọ́ owó kí ni 150 ẹ̀dẹ́ fún ìyá ládùúgbò owó yẹn? Wọ́n ní àwọn ẹni tí 120 kan gbogbo ẹbí ti gbọ́. Wọ́n lè ṣe lè fún wọn 150, ẹ̀ fún wọn èyí tí ẹ̀rí ìyá gẹ́gẹ́ gbà náà o. Ẹ ṣe lè fún wọn 150, 150 kéré náà o. So ẹ fún wọn ní 200, tí wọ́n bá gbà, tí wọ́n bá sì ti gbà, bóyá kẹ́ padà wá. God so good. Ẹni tí
Ẹ̀bẹ̀ náà mo sọ.
Ẹni tí ó rí yín tí ẹ padà ní kó dúró tó dúró látàrọ ìlú sí níwà èdè wà tí mo ti kọ́kọ́ sí case yá ẹ̀.
Báwo ló ti bá ìyá ìsọ̀rọ̀ tó fi ní kí wọ́n gbé tí wọ́n bá fún ẹnu owó tọ́kàn
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ fẹ́ mi o.
Ẹ̀ ni wọ́n pè Èmi.
Mo lè fi báìbù tí mo rùn ṣe, mo lè fi búra, káyìn náà fi Kúránì búra.
Èmi àti yín jọ sọ̀rọ̀.
Lórí fóònù lẹ ti pè, àmọ́ ẹ̀sìn tó mọ̀ wà ń bẹ̀.
So àwọn ẹni yẹn wá, àwọn náà ń bọ̀ nísìnyí. So wọ́n á ní.
Bọ̀ sójú wọn kọ́ ló fi sọ pé màmá yóò fún ẹ nà.
So ẹ sojú wọn kọ́ àríwá àwọn tí wọ́n fẹ́ àwọn tán fún wọn lówó níṣẹ́.
Sójú wọn
Sojú wọn kọ́ mo fi sọ, èmi ò sọ nǹkan tó jẹ́ bí wà tí mo ti ṣe case màmá yìí, òun ló yẹ ká gbé case kúrò lọ́wọ́
Sójú wọn kọ́ ló fi sọ, o tún lò sọ.
Ẹ̀mí no, mo ní ṣojú wọn, ṣojú àwọn ẹni tí mo ní wọ́n ń bọ̀ yẹn. So tó láwọn ò ní gba owó wọn bí wà tí mo jọ́kọ́ ṣe case màmá yìí láyé.
Màmá wo ni kò ní sùúrù?
Ọjọ́ ẹ̀ ni wọ́n ti No, ọjọ́ ẹ̀ ni wọ́n ti dá èmi ò sí ibi tí mo dúró sí tán. Àwọn náà bá mi jọ ojúmọ̀ fúnra mi, mo sì láwọn ọ̀sìn ní kí n dákun kí n jọ wọ́n wá fi mí hàn nìkan pé ẹni yìí ṣe dáadáa níjọ́ tó bá wọn yanjú case pé tí kì í bá ipọ́ la ṣe kódà ibi tí wọ́n padà ibi tán padà tí kì í padà pọ̀ kò sí ká ló ń bá faramọ́ ni tó wí ni pé kí wọ́n má ta ilé. Ṣùgbọ́n níjọ́ tí mo jọ́ kọ́ yanjú case yẹn, iná ti dájú sọ mí pé tí mo yẹ sọ fún wọn, páàsì náà bọ́ sí case yẹn, ó dà pé páàsì náà dá sí, àwọn àlàjá náà dá sí. Bọ̀dé wà yẹn náà padà bá mi jọ jímọ̀ pé ẹni yìí ṣe dáadáa, ẹni nìkan ló ṣe dáadáa. Tí n bá parọ́ òkùnrin ọlọ́pọlọ pé ká níbi tí mo ibi tí ẹni ìdá case sí gan ń làwọn bá gbà ní wọn bá títa lé mò ń lórí.
Tó pé ká níbi tí ẹni ìdá case sí. Àwọn fúnra náà ibi mo dúró sí ni o. Àmì èmi gbogbo ọjọ́ tó tún padà wá kò sẹ́ni tó lè rí. Wọ́n máa ṣe case mi ní débẹ̀. So kò sí tó kà mí mọ́.
Mo kàn mí kó o fojú kan ìyá ẹ̀ ni. O ti gbà pé lóòótọ́ ló béèrè owó lọ́wọ́ ìyá ẹ̀.
Mi ò béèrè lọ́wọ́ wọn. Báyìí. Mi ò béèrè lọ́wọ́ wọn.
Mo ti gbà ọ́, mo ti gbà ọ́.
Mi ò.
Gbogbo àlàyé tí ìyá ẹ̀ ṣe clear ju tí wọ́n ṣe lọ.
Bí ó ṣe mi ò wà láì fọdọ́ mi sẹlẹ̀rì mi ò sí mi ò sí Mi ò kó ṣe rí day one tí mo ṣe case sà ṣe sà àwọn tí à ń ṣe
Mo ti gbà Ó sì yẹ kó ṣe kó ṣe bẹ́ẹ̀. Àwọn sọ́ngbà tí ọba sáwọn èèyàn bẹ̀rẹ̀ wọ́n yàn fún oníkèsì láti àṣà lọ. Màmá, kí lẹ fẹ́ lórí matter yẹn?
Kò sí nǹkan kan, kò sí bí mo fẹ́ yà sí ìlú bó ti rí.
Sọ pé bo lẹ́ ń lọ, ẹ dìde mà, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ̀yin lẹ bí wa náà.
Bàbá mi.
Ẹ má kúnlẹ̀ fún mi. Mo ní kí lẹ fẹ́, kí lẹ fẹ́?
Ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá ṣe fún mi ni.
Ẹ sọ irú ìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́.
Ìrànlọ́wọ́ tí ní èbúté ìmọ̀ ìrílé gbé torí ẹ̀ ti ta lé mọ́ lórí. Ẹ jọ̀ọ́, ó ṣe yàrá kan, ojú òní tí yẹn ní sẹ̀sìn ayé.
Yàrá kan yẹn, tẹ́ rẹ̀ tàbí tẹ́ kọ́?
Ah, tí wọ́n tẹ́ bá ń kọ́ ni, ojú òní tí yẹn, ní ìlágbára kankan, ní ìlágbára kankan, ẹ wo, ó ti dé wó orí.
Èmi ò kọ́lé fún yàn.
Bàbá mi, ìrànlọ́wọ́ tẹ́ bá
Èmi ò lówó tí mo fi máa kọ́lé. Èmi ò lówó lọ́wọ́.
Sẹ́yìn,
Ètò mi kan gbé Ọlọ́run lọ́wọ́ dọ́gbọ́n kọ fún mi pé
Èmi náà àbí kan. Ẹ ní ráre, ẹ fèmí náà àbí kan. Ẹ fèmí náà àbí kan, ojú òní tí yẹn ní Ẹ ń tẹ́ ẹ bá ní Ń tẹ́ ẹ bá ní ẹ fi ràn mí lọ́wọ́, bàbá mi.
Àmọ́ tẹ̀ ń béèrè ń pọ̀. Kò sí ọgbọ́n tí mo fẹ́ dà.
Ń tẹ́ ẹ bá ní ẹ fi ràn mí lọ́wọ́, ojú òní tí yẹn.
Màmá, Charity kọ́ lẹ gbé wá bí, case ni.
Ó ti yé mi mọ́.
Ẹ jẹ́ á máa spell it out ká máa yànnà náà. Case tẹ gbé wá bí ni ẹ jẹ́ á kọ́kọ́ yanjú. Àwọn èèyàn ṣe mistake, wọ́n da case pọ̀ mọ́ charity. Ọ̀tọ̀ ni tí wọ́n láwọn tí ń ṣe, wọ́n mú wá dáfẹ́fẹ́, wọ́n sọ di charity. No, gbogbo àǹfààní tá a bá ní láyè a gbọ́dọ̀ sílò. A gbọ́dọ̀ sílò. Mi ì mọ̀ mo ti fẹ́ kọ́lé fún yín. Mi ì mọ̀, mi ì mọ̀, mi ì lọ́gbọ́n sí.
Tẹ́ ẹ bá ní ẹ ṣe fún mi.
Mi ì lọ́gbọ́n tí mo lè dá sí.
Tẹ́ ẹ bá ní ẹ ṣe fún mi. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá ní ẹ ṣe
Bọ̀ wọ́n náà fún yín, wọ́n náà fún yín 150 lórí fẹ́ gbà lọ́wọ́.
Ilé ìpàṣẹ ńgbẹ̀ tí lẹ́yìn lẹ́yìn bàbá sọ, ẹ̀yin lèmi ń retí pé kẹ́ ẹ pè mí gbà wọ́n kó gbogbo àmọ́ lálàájì.
Ẹ wo màmá, ṣé Yorùbá sọ tó fẹ́, téèyàn bá fẹ́ lèmi ó ṣiṣẹ́ tọ̀.
Ńgbà jà kó.
Ok, ṣé gbogbo àwọn tó wà bí ní mo bá ronú àpò mi kọ́, àpò ilé ọkọ yín tí wọ́n tà ní.
Ṣé wàá pe àṣẹ
Mélòó lẹ fẹ́ gbà nínú owó tí wọ́n tà? Mélòó lẹ fẹ́
Owó tèmi, ṣé àpò tèmi tèmi ní pọ̀ lórí.
Iye báyìí o, tán fẹ́ gbọ́ lẹ́nu yín nù.
Case ni tí kò sí charity.
Bàbá mi.
Ẹ sì lè rárá.
Bàbá mi, 3.5 náà ní ọ̀tá ni, wọ́n fẹ́ mi náà 1 million. Yóò ní tí yẹn, àṣírí yín ò ní tú ẹ̀ ní sẹ̀sẹ̀ ayé.
Ọmọ mélòó lọkọ yín bí?
Àwọn mẹ́rin la bímọ fọ́kọ.
Ọmọ mélòó lọkọ yín bí tó filẹ̀ sáyé?
Àwọn ọmọ mẹ́fà.
Ọmọ mẹ́fà. Mélòó ti yín bẹ̀?
Bẹ́rẹ̀ ni tèmi kú náà ní gbógun tì mí. Bẹ́rẹ̀ ni tèmi kú ni wọ́n gbógun tì mí, bàbá mi.
So inú àwọn tó jogún ọkọ yín nìsín, ọmọ yín kankan ò sí bẹ̀?
Ọmọ mi kan kò sí bẹ́ẹ̀. Gbogbo ilé Olúkúnlé wọ́n ti tìta. Ilé ọ́fíìsì àtọ́wà ní tẹ́ńsákò ojúlé 12 ni. Iná náà wọ́n mú dání. Wọn ò fún mi ní nǹkan kan. Ah, ó yẹ kí n sọ fún ọ. Ó yẹ kí n sọ fún ọ.
Ìyá wa, màmá, ẹ pèlè wá wá, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Gbé kìíní sí wọn lójú káyọ̀ rẹ̀ tí ó bẹ̀rù Ọlọ́run. Ẹ ní sùúrù, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ máa lọ ẹ̀yin Ọlọ́run. Bí mo ṣe sọ tó, alábàárò mi nìkan ní kó wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ wo ọmọ mi tí mo mú wá.
Ẹ̀yin Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Ẹ máa lọ sàlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ máa lọ sàlẹ̀. Ẹ ṣé mo nà yín ni.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ ni.
Ẹ ṣé kí mọ́ kí bá kí.
Ẹ ṣàánú mi ni, ẹ jọ̀ọ́.
Ṣé mo sọ lẹ́ẹ̀kan náà pé kí bá wá fún kíní kan, ẹ mú
Ẹ jẹ́ sọ́nà ni mo fi wá. Ẹ jọ̀ọ́ Àlàjì.
Ẹ nìṣó sàlẹ̀.
Mo tún sọ pé alábàárò mi nìkan ní.
Ẹ jọ̀ọ́ Àlàjì.
Àwọn sọ pé wọ́n dá yín lóhùn. Alábàárò mi kó wá sókè. Ẹ wá fún ẹ̀bùn kíní kan, ìsàlẹ̀ ló ti ń dá yín lóhùn.
Ẹ máa lọ. Ẹ̀yin lọ lọ. Ẹ kí ni? Ṣé kí wọ́n sọ pé ẹ̀yin lọ èṣù ni? Ẹ̀yin lọ Ọlọ́run ni. Kí n jọ́ torí Ọlọ́run. Ẹ̀yin náà jọ́ torí èṣù. Mo tún bẹ̀bẹ̀. Alábàárò mi nìkan ni kó wọlé o. Gbogbo ọ̀nà láti sáà jẹ́yìn ó ṣe gbégbé jẹ́yìn ó bínú náà máa wá láyé wọn. Alábàárò mi nìkan ni kó wọlé o. Wọ́n ló ta bẹ̀, wọ́n ló lẹ̀. Àbẹ̀ àlè gbọ́ tó ń ṣe gbogbo wa lójú ara wa o. There must be secret too. Èwo la.
Ajá. So ẹ jẹ́ kí àwọn ọmọ kọ̀ọ̀kan kán máa mú client wọn kúrò bí. Kódà wọ́n lè jọ lọ ṣàlẹ̀ bí tí ò ní sẹ́nì kankan bẹ̀ tí wọ́n gbọ́. Ẹ mọ̀ pé títà ìfi show face àwọn alábàárò mi náà ni pé ẹlòmíì títí kálukú ń dé mọ́ra lọ́mọ̀ táwọn máa fojú ẹ̀ wúra wa. Wọ́n jẹ́ pé èèyàn gan ni ó ṣèyàn léṣe. So ẹ má sọ nǹkan kan fẹ́nì kankan. Ẹni tó bá ti jẹ́ pé èèyàn rẹ̀ ni ìkọ̀ọ̀kan ni ọ̀wà máa mú yín. Kódà kò gbọdọ̀ méèyàn méjì lọ lẹ́ẹ̀kan náà. Nígbà bá sẹ́ni yẹn lẹ̀ tán ni ó kó wá padà wá. Tá a bá parí gbogbo ẹ̀ lénìí, á wà kéde àwọn tí ń lọ lálẹ́ àbí? Àbáwọn tí ń lọ lálẹ́ ti wà tẹ́lẹ̀ yìí. Àwọn tá a bá fi kún un, mélòó ló wà tẹ́lẹ̀? Méjì ti wà, ẹja fi méjì kún, wọ́n ti pọ̀ kó lè máa yá. Á kéde àwọn tí bá àbí ká fi márùn kún. Ká fi mẹ́ta kún un, ó jẹ́ márùn. Tọ̀, torí pé ẹ ti pọ̀ tí a dẹ̀ ti ń da yín dúró jù. Á fi mẹ́ta kún yóò jẹ́ márùn. Á kéde nínú yín. Ṣùgbọ́n ẹ má wò ó pé èmi ló yẹ kán mú. Bí ọ̀rọ̀ yẹn bá ẹ mọ̀ pé ẹlòmíì ti fẹ́ bọ́wọ́ rí tó bá ti wà, you treat it according to as a matter of urgency. So ẹ má bínú. Ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ mú àwọn èèyàn yín jáde ta. Ẹ kọ orúkọ ẹni yẹn, ẹ kọ phone number. Tó bá ti wá ṣàlàyé tó ń ṣe, ẹ wá gbé gbogbo ẹ̀ wá bá wa. Kò sí tọ́kàn ẹ̀yin tí mo ránṣẹ́ o, àwa lẹ́ wá gbé bá. Àmì àti mọ́gàjí láwa decide àwọn tí ó lọ sáfẹ́fẹ́ nínú yín. Ọlọ́run gbàdúrà wa. Ẹ jẹ́ kí n yàn pé ọwọ́ pẹ́ wà ń bí lásán gan, ẹ wà ń ta ọmọ àdúrà yín ti ń gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí bọ́lẹ̀ lórí afẹ́fẹ́. Lẹ́ Oríyọmí ò lè ṣe nǹkan kan, kò lè ṣe fúnra rẹ̀ ní tí ó ṣe fún yẹn. Ṣùgbọ́n ọba tí máa ń ṣe, òun náà ni ó ṣe fún wa. Ọlọ́run ó sì gbàdúrà wa láṣẹ Ọlọ́run. Ọlọ́run gbàdúrà wa láṣẹ Ọlọ́run. Ọlọ́run gbàdúrà wa láṣẹ Ọlọ́run. Tó ẹ fọkàn balẹ̀. Ẹni àdúrà rẹ̀ bá gbà nù wa, níbi tẹ́ ẹ lọ, wọn ní pé ẹ mówó kan wá o. Ṣùgbọ́n tó bá tí ẹni àdúrà rẹ̀ bá gbà nù wa, ọmọ rántí, ọmọ gbàgbé ibi àdúrà rẹ̀ ti gbà o. Tó bá ní wọ́n fẹ́ ra abẹ́rẹ́, wọ́n fẹ́ ro kinní tí wọ́n fi tọ́jú yín, wọ́n ní kinní kò ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ kó ní ṣègùn ó lọ mú kinní kan fúnra rẹ̀ kó fi ṣe ìtọ́jú àbí. Ọ̀pọ̀lọpọ̀ ní ló mọ̀ bí wọ́n ti gbá òun tó. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ tójú òun ti rí. Ẹni tí ó bá wá ṣetán láti gbá yín, ẹ má fìbí sólóore o. Ẹ má fìbí sólóore o. Ìyá kan ọmọ mẹ́ta ló kó lọ tí wọ́n ṣàdúrà fún, tí wọ́n ṣe nǹkan fún. Wọ́n lè ná 20,000 thousand lórí ọmọ kọ̀ọ̀kan. Nígbà tí ń lọ, èlò lọ́nà sí wọn, mọ́gàjí? ₦1,000 lọ́nà sẹ́ni. Ẹni ọmọ mú lọ. Òun ò fi ṣe business, òun fi ṣe tọ́lọ́run ni. Ara para yóò tí ìyá náà nù. Nígbà rẹ̀ bá yá kiri kókò lówó lọ́nu yóò lè take right. Ara lè sí ìyá. Tára ẹ̀ bá yá tó padà take right, yóò ṣe tó yẹ kó ṣe. Ọlọ́run ní sápẹ́ kò ní sí wá lẹ́ran olóògùn, kò ní sí wá lẹ́ran adáǹṣe, kò ní sí wá lẹ́ran àwọn ìkà abatẹnijẹ́ tí wọ́n tún máa ń dákun sí séèyàn. Ọlọ́run ní bẹ́ẹ̀ o, béèyàn bá síyàn torí yàn sí Ọlọ́run ni o. Téèyàn bá pààyàn torí yàn pa Ọlọ́run ni o. Téèyàn bá fẹ́ pààyàn lẹ̀ torí pàálẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run náà láwàá rán sí ẹni tó bá fẹ́ fà wá lẹ̀ tí òfin ní jẹ́ ká ṣe é fà lẹ̀. Láàrán sẹ́ni tó fẹ́ pa wá tí òfin ní jẹ́ àṣe é pa. Láàrán fẹ́ tó fẹ́ sọ wá dìdàkudà tí òfin ní jẹ́ sọ wá dìdàkudà. Tó ẹ fọkàn yín balẹ̀. Àdúrà wo gbà. Ẹni tó bá tara ẹ̀ wá, ẹni tó bá tọmọ wá, ẹni tó bá tọkọ wá, ẹni tó bá tẹbí wá, Ọlọ́run jù ú bá ṣe.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.